Oòduà, ẹ dìde, torí pé ẹ̀yin báyìí ni ìmọ́lẹ̀ fún àti ògo ilẹ̀ adúláwọ̀. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú déédéé àsìkò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọ gbádùn ètò yìí. Gbogbo ojú tó wò mí kárí ayé, ojú yín ò ní fọ́ o, etí yín ò sì ní di lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Yorùbá Nation la tún ti gbé dé o. Ètò kan ní lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àti lórí Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram, tó jẹ́ pé ìmọ̀ ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Ètò yìí la fi ń kìlọ̀ fún Fúlàní wípé ó tó gẹ́. Ètò yìí náà la sì fi ń jẹ́ kó yé gbogbo ayé pé Yorùbá ti ṣetán láti pín gàárì, láti yọ kúrò ní ìlú Nàìjíríà, láti dá wà, ká sì máa ṣe àkóso tara wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, ó tún ṣe rírí wa nírọ̀rùn lónìí. Ẹ jẹ́ a jọ dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin tẹ́ wá ń wò mí lórí ìkànnì tẹ́ ti ń wò mí yìí, ẹ wá bá ń ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn tìlú àga. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ tó ti déta. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ètò tí a pè ní Yorùbá Nation ó tún ti déta o. Ẹ máa bá mi share ètò yìí káwọn èèyàn tó yẹ kó wá kí wọ́n lè wá, àwọn tó yẹ kó gbọ́ information tá a fẹ́ fi síta yìí tó yẹ kí wọ́n gbọ́. Láìpẹ́ yìí, fídíò kan lórí ìkànnì wa lórí YouTube yóò gòrí gbátẹ́rì. Ìyá Onítìrí nìkan lẹ́gbóhùn wọn bẹ̀ throughout. Wọ́n sọ ọ̀rọ̀ ní ọ̀rìn kìnìún lórí dídeclare Yorùbá Nation. Gbogbo nǹkan tá a need láti mọ̀ ni wọ́n sọ síbẹ̀. Tá a bá ti gbé síta, ẹ̀yin tẹ́ wò wá lórí YouTube àtẹ̀yin tẹ́ wà lórí Facebook tó jẹ́ pé ẹ máa ń lọ sórí YouTube náà, mo rọ̀ wá pé kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ wò ó. Ó dá mi lójú pé ohun tẹ́ gbádùn ni. Láìpẹ́ láìpẹ́ yìí ló máa á tiẹ̀ ti déta. Ẹ bá lọ wo orí YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube, ó yẹ kẹ́ ti gba notification yẹn. Lágbára Ọlọ́run Ọba, láìpẹ́ láì jìnnà yìí, gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé, ẹ̀rírú ẹ̀rín tí mo rí, torí tí n bá rántí wípé ó kù díẹ̀ kọ́ lọ gba òmìnira fún wa, ìdùnnú kan máa ń dé ìsàlẹ̀ ọkàn mi, ìdùnnú kan máa ń bá mi, torí wípé ayé ìgbà tá a dá wà yẹn, mo mọ̀ pé láìpẹ́ á tún padà jẹ́rú gbádùn yẹn nígbà tá a dá wà lánàá láyé Awólọ́wọ̀. Bó tiẹ̀ ti nǹkan jẹ́ pé mo wo interview kan tí channel kan ṣe fáwọn ìkan nínú àwọn olóṣèlú tó sọ pé kò sí ní tó ń jẹ́ Yorùbá Nation. Ó ní ayé ìgbà Awólọ́wọ̀, ó ní ayé ìgbà tójú ò tí ì là nígbà yẹn, ó ní n tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ó ní kò lè ṣẹlẹ̀ mọ́. Ó lákọ̀ọ́kọ́ ni pé a corrupt nígbà yẹn. Mo fún ní pass mark fétò fún ọ̀rọ̀ ẹyọ kan tó sọ yẹn pé nígbà ayé Awólọ́wọ̀ a corrupt, òótọ́ ni. Ó ní ṣùgbọ́n nísìn ẹnu wa ti fẹ̀. Ó ní bàbá dáṣe Yorùbá Nation kan pẹ́rẹ́ báyìí, ó ní ìjà la máa fi gbẹ̀yìn ẹ̀, pé torí àwọn tó ready láti kówó jẹ làwọn tí wọ́n máa padà tó ṣèlú lé wa lórí. Mo wá rẹ́rìn títí nígbà tí mo wo interview yẹn. Mo rẹ́rìn gan pé ọ̀dàpọ̀rọ̀ gan òye ọ̀gbẹ́ni, bóyá ó rò pé àwọn táwọn jẹ́ olóṣèlú làwọn máa máa padà pàṣẹ nígbà tá a bá dé Yorùbá Nation. Rárá o. Tó bá tiẹ̀ wá jẹ́ parí lára wọn tá a wò pé eléyìí náà tọ́ sípò, eléyìí náà tọ́ sí ìkan nínú àwọn aláṣẹ wa. Ètò tí Nàìjíríà ò ní, ètò yẹn ní Yorùbá Nation máa ní. Láyé Awólọ́wọ̀, ilẹ̀ Yorùbá létò ní gbogbo ayé, ní gbogbo ẹ̀yà tó wà láyé. Mo fọlọ́run búra pé Yorùbá ló ní ètò jù.
Yorùbá létò gan o. Yorùbá ló ní ètò jù. Ó dá mi lójú gbangba pé check and balance ó máa wà nígbà tá a bá bẹ̀rẹ̀ administration Yorùbá Nation. Irú tó fi jẹ́ kó rọrùn fọlọ́ṣèlú láti kọwọ́ bọ àpò ìṣúná Nàìjíríà láti buye tó wù wọ́n kán kó sá lọ sí ìlú òyìnbó. Èmi mọ̀ pé irú ẹ̀ ò lè rọrùn láéláéláé nínú Yorùbá Nation. In tó dá mi lójú gbangba ni. Kódà ó dá mi lójú tàdá, ó dá mi lójú jọṣẹ́ lọ. Mo mọ̀ pé àwọn tí wọ́n ó ṣe administration Yorùbá Nation, wọn kì í ṣe ẹni tá a kàn máa sọ pé ó yá, àfìbò gbé ẹ débẹ̀ rárá o. Èmi sì mọ̀ pé there will be a lot of measures tó máa put in place lélẹ́yìí tó jẹ́ pé administration àwọn tí wọ́n bá jẹ́ olórí fúnlẹ̀ Yorùbá kò ní rọrùn fún wọn láti kàn sọ pé 10 million ìlú ló yẹ kó ní àmì àkósápò, kò lè rọrùn. So tó lóṣèlú bá tiẹ̀ wà opportuned láti wá jẹ́ olórí kọ̀ọ̀kan nínú Yorùbá Nation, I am too sure and I am very sure, ayé fàmílétè tutọ́ tán jẹ ní Nàìjíríà, wọn ò lè ráyè irú ẹ̀ nínú Yorùbá Nation. Ìdí rèé o. Ṣé ẹ rí Nàìjíríà, ó dàbí bàbá ni. Bàbá bàbá gbogbo ayé ni bàbá, gbogbo ayé ló ní bàbá. Ìbá àfọyàwó mẹ́fà, ìbá àfẹ́yàwó 20, wọ́n bá bímọ 200 fún ó free. Àmọ́ Yorùbá Nation, àjọ kan ni tó jẹ́ pé ojú kálé ojú kákò ni. Ojú wa kára wa, ẹnu wa ó sì kára wa bákan náà. Bí ọ̀kan bá lọ fọkàn sí wípé báwọn ṣe ń rí jíbù, bí wọ́n ṣe ń rí kó nílùú Nàìjíríà tí ò sí check and balance, tí ò sí òfin, òfin tó wà táwọn èèyàn ń rọ bó ṣe wù wọ́n. Yorùbá ní ohun tá a bá jìyà fún kì í tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. A jẹ ìyà, a jẹ mọ́pọ̀mọ́pọ́ méètè kí Yorùbá Nation tó bọ́ sí i. Àwa lè lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ́n bẹ́ẹ̀. Àmọ́ Nàìjíríà àkọọlù fún òyìnbó ló pa wá pọ̀, ló sọ wá di Nàìjíríà. So èèyàn ò lè mọyì ẹ̀ ló fà á tí wọ́n fi ń ṣe jágbajàgba bọ́n ṣe ń ṣe yìí. Òun ló fà á tó fi jẹ́ pé oníkálukú lè ṣèfẹ́ nú ẹ̀, pàápàá jùlọ tó bá sá ti mú rípò mú Nàìjíríà yìí, bó o ti dolóṣèlú, you can do and undo. Àìmọye tó ti àwọn tó ti ṣe gbé bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ṣe fún Alamẹ́síà lánàá, ká nírú ẹ̀ ni wọ́n ṣe fún gbogbo olóṣèlú ni, ẹ̀yin ìbá ní pé gbogbo olóṣèlú àti sá. Kódà òṣèlú ò ní wù wọ́n ṣe pàápàá mọ́. And not until tí wọ́n bá make political post less attractive, ìlú yẹn ò lè rọgbọ. Everyday ni wọ́n ń kó nǹkan tẹ́mi lè máa hùn tó fi lè máa hùn nǹkan para wọn sí díẹ̀. Everyday náà ń kó wọbẹ̀. Ṣé towó ńlá tí wọ́n ń gbà lóṣooṣù ní ká sọ? Ẹbí senator kan léèrè pé fi Ọlọ́run búra fún gbogbo nǹkan tó ní búra sí wípé iye tó ń gbà lóṣù, owó yẹn owó péréte ni. Fi gbogbo ohun tó ní láyé ẹ̀ fi búra pé tó bá jẹ́ pé irọ́ ni wọ́n pa mọ́ ẹ pé ń gbowó ńláńlá, fi búra. Ẹni pé kò senator tó lè sọrú ẹ̀, torí pé tí wọ́n ń gbà lọ lé kò ṣeé gbọ́ sétí, ó kọjá làákàyè ẹ̀dá. Nítorí kálukú wọn gbà kò ṣeé gbọ́ sétí, tó kọjá làákàyè ẹ̀dá ni. Now, tó bá lọ di wípé àwa gba Yorùbá Nation, kò sọ olóṣèlú kankan tó máa lè ráyè ṣerú ẹ̀, nítorí pé òfin ilẹ̀ Yorùbá, òfin tó jẹ́ pé òfin no be dem say ni o, òfin no be ṣeréṣeré ni, òfin tó yẹ pé Ó dáa, ẹ jẹ́ ń já wa sí kan, ẹ má jẹ́ ń sọ, ẹ má worry. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn tí wọ́n wà ní ìṣáàjì Yorùbá Nation, tí wọ́n bá by time tó bá máa di pé Yorùbá Nation yẹn dodindi lóòótọ́, tó di reality, I am too sure we shall cross the T's and dot the I's. Èmi kàn yà fún ẹni fọlọ́ṣèlú yẹn lésì ni. Lóòótọ́ ló sọ Nàìjíríà corrupt, lóòótọ́ ló sọ ojú ò tí làǹgbà yẹn kò sí rọ́ńbẹ́. Àmọ́ èmi fẹ́ sọ fún yín sà, Your Excellency, wípé a máa gba Yorùbá Nation yẹn, a dẹ̀ máa administration yẹn dẹ̀ máa dáa, òfin àwọn èèyàn máa tẹ̀lé judiciously, torí ń tà jìyà fún láti gbà ni. Wọ́n impose Nàìjíríà ni, wọ́n form ẹ̀ without any concession ni. Lọ ní kálukú ṣe ń ṣe tóun kó dẹ ìlú tí ò dẹ̀ lófin ni. Àwọn òfin wa ní Nàìjíríà, òfin mẹ̀kúnnù ni. Òfin tó jẹ́ mẹ̀kúnnù nìkan ló bá wí lòfin tá a ní nílùú yìí. But Yorùbá Nation, òfin tí wọ́n máa ṣe ń bẹ̀ tó tiẹ̀ ti ṣe lẹ̀, òfin tó jẹ́ pé bólóṣèlú kan bá lóun yọjú lẹ́yìn salary ẹ̀, bóyá ló lè rí ₦1 jí kóńbì kankan. Wọ́n bá sì ń ṣòfin, wọ́n á ṣèjìyà sí i. Tá a bá ti mú ẹ kó ṣe báyìí, ìyá ẹ̀ rèé o. Ṣé bí bó ṣe wà nílẹ̀ Yorùbá látijọ́ nìyẹn. Yorùbá ní túbú, ara àyà tí wọ́n fi ń jẹ ní báṣẹ̀ ni wọ́n á ní kó lọ fi sínú túbú. Tẹ́ẹ̀bà mọ́ tó ń pè túbú, ẹ̀wọ̀n náà ń pè bẹ́ẹ̀. Yorùbá ní ayé ìgbà yẹn, ó kọ́ ẹ̀kọ́ ọba nìkan ló máa pàṣẹ. Bọ̀bá kẹjọ́ délé ọba, tọ́ba bá rí kó jẹ̀bi kọjá yè, wọ́n lè ní ẹ lọ fi sínú túbú náà fúngbà díẹ̀ náà títí tá a fi dájọ́ ẹ̀. Number one nìyẹn. Number two, ìyà tí Yorùbá máa fi ń jẹ ni ó ní kí wọ́n lé sẹ́yìn odi ìlú. A gbọ́dọ̀ tún rẹ́sẹ̀ mọ́nú ìlú yìí o, ara ẹ̀ ní. Number three, ìyà tí wọ́n máa fi ń jẹ ni ó ní kí wọ́n dé pápá kọ́ lọ jù sínú igbó àìwọ̀, kẹrọ̀kọ búburú fi jẹ. Ara wọn yà báyìí, yà báyìí, yà báyìí náà la máa ṣòfin ẹ̀ lẹ̀. Tolóṣèlú kan bá rò pé ọ ti create Yorùbá Nation àbí àwa tá a máa jẹ gàba bẹ́ẹ̀ rè àrè, ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá, a máa rówó yẹ kó jẹ gan. Tọ̀hún tọrẹ ẹ̀ ní o, tọ̀hún tọrẹ ẹ̀ gidi. I am too sure tọ̀hún darẹ̀ láàmú ni, torí tó bá mú wọn ṣe mistakenly fún ẹ nípò tó wá rò pé it's a business as usual, n tó ṣẹlẹ̀ Nàìjíríà ò lè ṣẹlẹ̀ Yorùbá Nation. Tìyín nìyẹn sà. Now, ọ̀dọ̀ àwọn àlejò wa, àlejò ọ̀ràn, àwọn Fúlàní, ọ̀rọ̀ títí wọn. Ẹ̀yin ará Abẹ́òkúta, àkọ́kọ́ náà tí ẹ̀kọ́ bá ń pàtẹ́wọ́ fún governor wa, àbí wọ́n wá pàtẹ́wọ́ ń gba wà school nìyẹn. Wọ́n ní governor wa lógùn State, ẹ̀yin lẹ́ni àtẹ́wọ́ tí mo pa yẹn o, torí mo rí kànú news, èmi sì rí kàní o, mi ò rí sójú o. Àmọ́ tó wá pẹ́ lóòótọ́ lẹ gbé ìgbésẹ̀ yẹn, níta ní ẹ̀ ṣe lẹ́sẹ̀ ń ṣe yẹn, mo ṣe pàtẹ́wọ́ fún yín. I am not here to criticize you, but I am here to remind you and to call you to where you supposed to act upon and of which you refuse to act upon. Èmi wá láti wá pè ìsàkíyèsí. Tó bá jẹ́ pé ti ṣe ń tá a sọ lóòótọ́, bí mo ṣe gbọ́ ní news yẹn, màá pàtẹ́wọ́ fún yín. Kí ni mo gbọ́ pé governor wa ṣe lógùn State? Mo gbọ́ pé wọ́n equip àwọn Àmọ̀tẹ́kùn, pé wọ́n ti order fún àwọn irinṣẹ́ kan, àwọn ọ̀nà kan wà tí governor wa lógùn State tó fẹ́ fi empower àwọn Àmọ̀tẹ́kùn against insecurity tó ń lọ ní ìlú Ògùn State. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí mo kà yẹn, mo tún pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun o, Governor Dàpọ̀ Abíọ́dún. Èmi ò ń ṣọ̀tá yín, mi dẹ̀ wá láti takò yín, láti takò yá mi, láti takò yín. Mi ń ṣe olóṣèlú, olóṣèlú ò rán mi.
Tí n bá gbọ́ pé ẹ ṣe dáadáa kan tá a fẹ́, máa acknowledge yìí. Tí n bá dẹ̀ rí pé ọ̀nà tẹ́ ń gbà yẹn kò sọ́nà ń bẹ́, igbó ni, èmi á pè é sákìyèsí. Ìjà tá a jà látijọ́, ìjà wípé ẹ tọ́jú wa bó ṣe tó ni. But nísìnyí, tó bá yẹ pé òótọ́ ni tá a kà ní news wípé Governor Dàpọ̀ Abíọ́dún o, wọ́n ti empower àwọn Àmọ̀tẹ́kùn o, wọ́n ti ṣe báyìí báyìí, tẹ́mi ò ní sọ pé ẹ ti ṣe fún wọn. Ah, ìdùnnú mi ni o, ìdùnnú mi ni, inú mi á dùn gan ká yọ sáwọn Fúlàní lójijì kan wò pé ẹ l'Ógùn State yìí àròpẹ́ ti sùn ní kó jẹ́ pẹ́pẹ́pẹ́ báyìí lọ́wọ́ ń tó wọn. Ah, kódà èmi á dúró sí bí màmá yìnyín gbogbo gbà ni pé ẹ bá wa pín bàbá o, bàbá o ṣe governor ni bàbá kọrin fún. Bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀, it will be very okay. Káwọn ará Ògùn State ká sùn báyìí, ká dijú wa méjèèjì, kó má sì pé wọ́n ń jí wa gbé, kó má sì pọ́n jí wa pa. I will be very happy. N tá n ké fún náà nìyẹn títí tá a fi gba Yorùbá Nation wa, táyà fi kúrò láàrin Nàìjíríà. Àwa tá a fẹ́ gba Yorùbá Nation, ẹ má jẹ́ kán pa wá tán kẹ́ ẹ̀ tó act. Now back to the same Ogun State. Tó bá jẹ́ òótọ́ lẹ gbé ìgbésẹ̀ yẹn, I will be very happy. Á jẹ́ pé sọ́kọ̀ ń bọ̀ fáwọn èèyàn. Mo rí fídíò kan ní àná nínú àwọn ọdẹ tá a ní l'Ógùn State. Bàbá yẹn tú àṣírí kan tí èmi ti gbọ́ tẹ́lẹ̀ tí mi confirm, torí ẹ̀ ni mi ṣe sọ bọ̀. Mo ti gbọ́ lẹ́nu bàbá yẹn, that is to say confirm ni, torí àwọn náà wà ní field. Ibi tá a pè níbi ààbò, ibi ààbò tó ga jù ní Ogun State, Alámàlà Barrack ló yẹ kó jẹ́ Alámàlà Barrack, torí pé ibẹ̀ ni military base. Tó bá sọ pé military base ní ilẹ̀ Yorùbá ní Abẹ́òkúta o, Alámàlà Barrack ní headquarter gbogbo wọn. Ibẹ̀ ní ibẹ̀ la lè fi wé Eléwéran ní police base tó jẹ́ headquarter Eléwéran ní l'Abẹ́òkúta fún gbogbo Ogun State. Tó máa sọ pé military base, Air Force ní o, Navy ní o, Army ní o, ibi tó jẹ́ headquarter wọn l'Abẹ́òkúta yìí o, l'Ógùn State yìí o, Alámàlà Barrack ni. Kí ni ká ti wá gbọ́ pé àwọn bandits yìí, ẹ̀yìn Alámàlà Barrack yẹn gangan ni wọ́n fìdí ṣe lé sí? A dẹ̀ tún gbọ́ pé gbogbo wọn aṣọ army ni wọ́n wọ̀. Kí ló wá ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé ẹ rí tí mò ń rí ṣá? Ṣẹ́yìn èèyàn tó ń wò mí, ṣé ẹ ń rí, ẹ ń rò bí mo ṣe ń ronú yẹn? Kódà wọ́n ní lára àwọn ọdẹ tí wọ́n tún ń gbèjà, tí wọ́n ń gbìyànjú láti rí i pé àwọn dá sẹ̀ríà fáwọn Fúlàní, àtúrà àwọn ológun tí wọ́n tún ń dá wọn lọ́wọ́ kọ́ láti má ṣe bẹ́ẹ̀. I must confess to you, we either take it or we leave it. Wàláhì, ó lè má jẹ gbogbo wọn o, bẹ́ẹ̀ àwọn uniform men, wọ́n mọ̀ nípa àwọn bandits yìí, nípa àwọn herdsmen tí wọ́n ń gbèyàn pa yìí. Àìmọye àwọn ológun náà liaise mọ́ ọlọ́pàá, immigration, custom, police, kódà DSS ń gbà mí ni wọ́n liaise mọ́ àwọn ará bí. Lára wọn ni o, mi sọ pé entire body o, but lára wọn, ẹ mọ̀ pé among 12 disciples there must be one Judas. Bó ṣe rí nìyẹn. Láàárín gbogbo àwọn dáadáa tó ń ṣàwọn iṣẹ́, tó ń gbé ṣàwọn iṣẹ́ yìí lọ́wọ́ títí máwọn ọ̀gá wọn, á rí àwọn máa lè kọ̀ọ̀kan tí wọ́n máa yọ, tó máa ní sympathy fáwọn Fúlàní tó sọ wọ́n dọ̀rẹ́. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu bàbá tí mo fẹ́ play fún yín, ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Mo wá calculate, mo cumulate pẹ̀lú in tí mo ti gbọ́ ní information tẹ́lẹ̀, but tó jẹ́ pé unverified informations ni, tí ó jẹ́ kí n gbé síta. But ìgbà tí mo wá gbọ́ tí bàbá yìí náà tó wá confirm, ló wá jẹ́ kí n mọ̀ pé lódodo lódodo, Alámàlà Barrack, àwọn ará bíi wà ń bẹ̀. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá yẹn.
Òun rèé, ṣé ẹ ti rí i? Kí Ọlọ́run aláàánú kó ṣàánú wa. Inú igbó la wà yìí o, ẹ̀yìn barracks Alámàlà la wà yìí. Ẹsẹ̀ wa pọ̀ o, tá a wọlé wá. Ẹ tí kidnapper ń dààmú wa. Àwa ní Yorùbá Nation ní solution. Àwọn kan ní láéláé, gbogbo ẹni tó máa ní ká má gba Yorùbá Nation, ògùn máa pa á ni. Gbogbo àwọn alálẹ̀ máa péjọ pa á tìrantìran ni. Torí Yorùbá Nation yẹn, òun mo rí i pé bóyá ó jẹ́ ọ̀nà àbáyọ. Wàláì tàláì. Ẹ wo, àwọn èèyàn wà nù pápá lọ, tá a wà nù igbó, òun rẹ̀, wo nǹkan tá a gbé dání. Hakeem ló wà lọ́wọ́ àwọn people yìí. Àwọn tá a bá nù igbó ń bẹ̀, wọ́n lé, wàláì, wọ́n lé 1,000. Ẹ tó jẹ́ pé Hakeem ní gbogbo wọn gbé dání. Nǹkan tá a gbé dání tá a fi ń fèsì wọn, kò tún sí ẹ̀pà sí ẹ̀ náà. Làwọn kan tó ń sọ pé láéláyé láéláyé, kò sí nǹkan tó jọ wọ́n Nàìjíríà. Gbogbo ọmọ Yorùbá tí ń kígbe wọ́n Nàìjíríà, Ògún ló máa gbèmí wọn o. Wọn á kú báyà ṣe kú tòun tògbóró ni o. Kò ní dáa fún wọn tìrantìran. Gbẹ̀rẹ̀ bá máa sọ pé kílẹ̀ Yorùbá má pín. Ẹ wò wá, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ọlọ́run máa fogun jà wá. Tí a bá dìde ká kọ nǹkan yìí lọ́wọ́ kan, ká gba orílẹ̀-èdè yìí, wàláhì, a lè dá sùn níbí báyìí mọ́. Ẹ wọ àwọn kan tó ń kó tó fẹ́ wọnú igbó tí sójà ni wọ́n gbọ́dọ̀ wọbẹ̀ o. Àwọn ọlọ́pàá gan tún wá, sójà ni wọ́n gbọ́dọ̀ wọbẹ̀. Tó lè jẹ́ pé àwọn ènìyàn wà lójú oorun, tó dẹ̀ wà lójú oorun, táwọn sójà dé deny pé láéláé wọn gbọ́dọ̀ wọbẹ̀, wọ́n máa wọbẹ̀ o. Ní àná òde ní ìnà yìí, ààrẹ àwọn ènìyàn mú àìrí wọn, àìrí àwọn ènìyàn attack ṣe bẹ́ẹ̀ rí i tó tún fi lọ kó àwọn méjì tán lọ kó yẹn. Kọ́lọ́run aláàánú ṣàánú àkàdùrà wa gbà. Yorùbá Nation, no going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, òun làwa fẹ́ o, òun la fẹ́ o. A lè sùn, a lè wò torí ike lórí ilẹ̀ wa. Odò àgbè wa kò ní gbọ̀dàlẹ̀ o.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Wọ́n ti sọ wá di ọmọ ọ̀dọ̀ lábẹ́ Fúlàní. Bẹ́ẹ̀ bá tún wá pe ọlọ́pàá, wọ́n láwọn ń bọ̀, wọn ò ní yọjú. Àwọn ọlọ́pàá tó sìn sí ẹ̀, tí wọ́n sìn sí ẹ̀ o, wàhálà, ẹ̀rù Fúlàní ń ba àwọn náà. Gbogbo ẹnu ni mo fi sọ, Ọlọ́run, ẹ̀rù Fúlàní ń ba àwọn náà. Bí àwọn kan wà tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Fúlàní. Mo sọ lẹ́ẹ̀kan pé ó wà nínú àwọn àmì, ó wà náà ọlọ́pàá náà. Ló ṣe jẹ́ pé táwọn ọlọ́pàá bá rí wọn mú, tó bá ráwọn ẹgbẹ́ wọn yẹn mú, wọ́n máa indict wọn. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ní ṣe nǹkan kan fún wọn torí pé àtòkè ní instruction yẹn ti wá, àtòkè ní instruction yẹn ti wá. Sọtọ́ bá mú wọn kan, wọ́n máa ń balẹ̀ wí kí lẹ fẹ́ ṣe. Ẹni mú wọn gan gbò bá gbọ́ ẹ̀ ló ẹ, this is AIG kìíní kan, this is DIG kìíní kan. Ìwọ tó dẹ̀ wà ní DSP star mẹ́ta, ẹnu kó ra ṣe yes sir, all correct, ó parí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn máa parí sí. Wọ́n bá gbéyàn sìn ẹ̀yìn ẹ̀pọ̀ ọlọ́pàá. Ọmọkùnrin tí a gbé fídíò ẹ̀ wá láìpẹ́ yìí, ṣé ẹ gbọ́ yẹ meters, kì í ṣe kilometers, ibùsọ̀ meters náà pè bẹ́ẹ̀. Wọ́n ní kò ju ibùsọ̀ 5, bíi 5 to 10 meters péré sí ilé ẹni tó ti operate. Ìta gbé wá níjẹta, Wọ́n gbé ọkùnrin yẹn lọ kó tó di pé aráàlú mẹ́kọ, kó tó di pé àwọn tó lọ ń fún lágbára ń bẹ̀ wá ṣiṣẹ́ papọ̀, táwọn ẹni yẹn fi sùn, tọ́gbẹ̀ni fi gbé ilẹ̀ tiẹ̀ tó fi sá wálé. Ọlọ́pàá ò ní bá yín dá sí. Èyí tí wọ́n ṣe láìpẹ́ yìí níbi tèmi mọ̀ ládùúgbò kan, wọ́n gbàgbé ọ̀bẹ tí wọ́n fi operate sílẹ̀. Ọlọ́pàá padà wá gba ọ̀bẹ yẹn. Nítorí kí ọlọ́pàá wá nìyẹn. Ẹ ṣé wọ́n gbàgbé nǹkan kan? Ẹ àwọn yẹn ní ọ̀bẹ tó gbà, wọ́n dẹ̀ tó gbọ̀bẹ lọ. And that wọ́n ever pè wọ́n báyìí. Ọmọkùnrin tí wọ́n lọ fọ́ ilé ẹ̀ náà, tí wọ́n ṣe bí armed robber, tí wọ́n tán Fúlàní lọ fọ́ ilé ẹ̀ tán káwọn ọmọ ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹgbọ́n tó bá ọlọ́pàá gbàgbé tó láwọn gbàgbé, ó náà Fúlàní yẹn gbàgbé ọ̀bẹ. Exactly. Ọlọ́pàá dẹ̀ wà, wọ́n wá gbọ̀bẹ yẹn lọ. Ó ní wọn ò ever pé òun dé ọ̀la. Definitely kò sí ààbò, kò sí ààbò. Ẹ̀yin landlord association àdúgbò ní kẹ́ ẹ gba vigilante kúnra yín. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ lára àwọn vigilante nìyẹn o. Ọlọ́pàá àti ìsọjọjà wọ́n tún dí wọn lọ́wọ́, wọ́n tún kọ́ dí wọn pé kí wọ́n má wọnú igbó yẹn lọ rescue ẹni ẹlẹ́ni tí wọ́n gbé. Ẹgbọ́n kan tí bàbá yẹn sọ. Akeem tó rí fáàsì nínú ọ̀rọ̀ nínú fídíò tẹ́ wò yìí, AK-47 ló ń pè ní Akeem o. Àwọn ọ̀bọ pistol ló ń pè ní English. Èdè ọlọ́dẹ ló fi pè é. Ó ní ká ẹ wo pàǹdùkú tó wà lọ́wọ́ àwọn, ó lákìmù ló wà lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́, àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ yẹn. Àwọn confam ìbọn ló wà lọ́wọ́ tiwọn. But inú mi dùn tó bá pé governor wa lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́ o. Tó bá máa ṣe bẹ́ẹ̀, inú mi á dùn. Wọ́n ní wọ́n máa equip àwọn Àmọ̀tẹ́kùn wa. Ọlọ́run á jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ kán lè ṣe bẹ́ẹ̀. Kán tún wá fáwọn Àmọ̀tẹ́kùn yẹn náà ní free hand láti operate, kán lè èsì papọ̀ pẹ̀lú àwọn vigilante. Ó dá mi lójú gbagba pé láìpẹ́ yìí Ogun State máa di ìlú fàyàbalẹ̀, torí pé eléyìí ti pọ̀ jù. Ẹ àkúdú imagine alámàlà lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn, alámàlà. Vigilante gbé ọmọkùnrin kan ní Kaduna, Fúlàní gbé ọmọkùnrin kan ní Kaduna. Gbogbo wa náà láti gbọ́ case yẹn. Kefas Obadiah, wọ́n gbé, wọ́n pa lẹ́yìn tí wọ́n gba ₦3 million lọ́wọ́ family ẹ̀. Lẹ́yìn tí wọ́n pa tán, wọ́n tún wá jẹ́ kí family mọ̀ pé 3 million tẹ́ ẹ fún wa o, àwa ti pa o, ṣùgbọ́n kẹ́ ẹ tó tó rókù ẹ gbà, ẹ lọ mú ₦10 million wá. Kẹ́ ẹ tó tó rókù ẹ gbà o, kó jẹ́ 13 million. Wọ́n pa ₦3 million cash lọ́wọ́ wọn. Kódà ẹni tó gbé owó ọ̀hún lọ gan, wọ́n tún yìnbọn. Lẹ́yìn yẹn náà ẹ̀ṣẹ̀ wá pa Kefas yẹn. Mò ń bọ̀. Wọ́n ní in a news article that was published by the Punch newspaper online this morning, it was reported that the younger brother of a telecom service farm worker, Obadiah Kefas, who was abducted at a telecommunication mast in Kaduna State, where he went to work few days ago and later got killed by the suspected bandit, has narrated that the ransom bearer they contacted told him after taking ₦3 million ransom to meet the bandit, even though they still refused to free Kefas. When he was talking in an interview with the Punch correspondent, he said they collected the phone of the person that went to give them the money. They beat the motorcyclist up because they knew him. Before then, while we were standing at radio, we saw a military truck coming out from the area where the bandit camps were. Military truck. Kí ni wọ́n lọ ṣe fún wọn bẹ́ẹ̀? Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ sọ Yorùbá. Wọ́n nígbà táwọn ń gbé 3 million lọ, àwọn dúró báyìí. Before then, while we were standing at Rido, etí ibi tí wọ́n ń gbé owó yẹn lọ, Rido níbẹ̀ jẹ́. Wọ́n láwọn dúró síbi bẹ̀. Wọ́n ní we saw a military truck Coming out from the area where the bandit camps were. Wọ́n dúró ní rídò. Bí wọ́n dúró dà àwọn bandit kan wá gbowó ni o. Bí wọ́n dúró lẹ́yìn tí wọ́n gbowó lọ́wọ́ wọn tán pé wọ́n máa mú bọ̀dá àwọn jáde, the next thing tán máa rí, wọ́n rí tí mọ́tò àwọn army, mọ́tò military tó ń bọ̀, truck ńlá tó ń bọ̀ láti ibi táwọn Fúlàní yẹn wà. Wọ́n lọ supply wọn láti fi yé wa pé irọ́ la jọ ń pa fúnra wa lù yìí o. Àwọn atiláwí mọ̀ ń pa wọn dáadáa. Àwọn Fúlàní yẹn, ajá wọn lẹ́ni lẹ́yìn ni wọ́n ṣe ń pọ̀ bọ́. Bẹ́ẹ̀nìbọ̀dì bá ń tàn wá pé wọ́n fẹ́ wọ́n máa kojú wọn, ẹ má wọ̀, irọ́ náà pa fún wa. Wọ́n mọ̀ ń pa àwọn Fúlàní yìí. Aláṣọ army ni wọ́n wọ̀ operate sí. Àwọn kan awọ aṣọ ọlọ́pàá, àwọn kan awọ aṣọ army. Ibo náà ti ń rí? Ìjọ wo Nàìjíríà army declare pàṣọ aṣọ miss lọ́dọ̀ àwọn? Àwọn wáṣọ, àwọn wá bàtà. Wọ́n lọ gbé lọ́ọ̀yà kan, wọn ò rí gbé. Wọ́n náà yìnbọn fún títí títí, ìbọn yẹn ò ràn, kó tó di pé máa yẹn lọ mọ́ wọn lójú bó dọ̀fẹ́ bíbá kan. Wọ́n wá ní ẹni yẹn wá ṣa ọta àbọ̀n ẹ̀sà, ọta àbọ̀n Nàìjíríà army ni ní ọta àbọ̀n yẹn. Àwọn each military ló máa ń ní ọta àbọ̀n tiwọn tí wọ́n dẹ̀ máa indicate sí lára, NA Nàìjíríà army ló jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á wá fi nọ́mbà sí ọta àbọ̀n yẹn. Ọta àbọ̀n Nàìjíríà army ni. Arákùnrin yẹn kó ó kó lọ sálámàlà, wọ́n ló sùn wọn sí kóòtù pàápàá. For we to know that in tó ṣẹlẹ̀ nílùú tí kì bá tiẹ̀ ṣe pé àyè gba tápà tó ń kọ́ lè gúnnu, ẹ gba 3 million, ẹ pa onítọ̀hún tán, ẹ tún wá rántí ṣẹ́ sí ẹbí ẹ̀ wípé ẹ kó three, ẹ wá fi ₦10 million gba òkú yẹn o. Èyí tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ Nigerian government àtàwọn military wa, àwọn elétò ààbò wa, ni pé ṣé bíbì kan làwọn èèyàn tí wọ́n mú tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn yẹn, ṣé bíbì kan ni wọ́n máa ń gbé ransom yẹn lọ? Kí ló dé tí military wa ò contact àwọn tí wọ́n ti san ransom so far? Ẹ mú wa débi tẹ́ ẹ gbé owó yẹn lọ, kẹ́ẹ̀dẹ̀ lọ bọ̀ báàdì gbogbo bẹ̀ẹ́ kẹ́ ẹ kó wọn. Tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ ṣàánú wa, tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ gbèjà wa, why didn't they go to all those areas? Ibi tí àwọn bandits máa dúró sí pé kẹ́ ẹ gbé ransom wá kì í ṣe ibi tó máa jìnnà sí camp wọn rárá, torí tí anything bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n jìnnà sí camp wọn. Kí ló dé tẹ̀ ẹ̀wẹ́ ní méjì, mẹ́ta, mẹ́rin kẹ́ invite wọn pé ẹ̀yin tẹ́ ti san ransom rí, ẹ máa bọ̀, ó yẹ ẹ̀yin Abẹ́òkúta ní àbí níbi báyìí báyìí báyìí, ẹ bú wa nìṣó níbi tẹ́ san ransom yẹn tí kẹ́ ẹ ṣe secretly? Tó bá yẹ pé lóòótọ́ ni àwọn ìjọba wa fẹ́ gbèjà wa, but they will never do that. Àwọn area yẹn, then vigilante dìde, oníkálukú wọn dìde, gbogbo àdúgbò ṣètò vigilante. Agbára wo mélòó náà ní? Kí ló dé tíjọba ò encourage wọn? Bí joint task force lẹ máa fi ṣe, kíjọba, àwọn military tiwa àti àwọn vigilante, kí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, kí wọ́n fọ́nká sínú igbó. I'm telling you, tó bá máa fi fumigate àwọn inú igbó yẹn kiri nílẹ̀ Yorùbá, wàláì, wọ́n fi àwọn Fúlàní out. Àwọn gbá tiẹ̀ sá wọn lẹ́mìí tó bẹ́ẹ̀. Tó bá rí i pé lẹ́nìí àwọn fetí ara wọn gbọ́, àwọn tó wà ń Bàdàn wọ́n gbọ́ pé gbogbo inú igbó Abẹ́òkúta o, gbogbo inú igbó Ògùn State ni wọ́n ti kó gbogbo Fúlàní bẹ́ẹ̀ o, ọwọ́ ti bà wọ́n o. Tí àwọn tí wọ́n wà Kwara gbọ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ ń Bàdàn, simultaneously, wàláì, wọ́n sá kó ilẹ̀ Yorùbá. But who is to bell the cat? Ta ló fẹ́ gbà wá? Nobody. Nígbà tí wọ́n pa ẹnìkan tí wọ́n tún wá sọ pé kẹ́bí ẹ̀ mú 10 million wá kán wá fi gbà á lẹ̀. Nigeria government tó dá sí dọ́là. Ní ìlú Èkó, ọmọkùnrin kan wà, bàbá kan wà tó jẹ́ pé wọ́n lọ sí àdúgbò wọn lẹ́kọ̀ọ́, wọ́n dá gbogbo àdúgbò wọn rú, wọ́n wó dànù. Ibi tí bàbá yìí tó ti ń tajà, wọ́n tún wó dànù. Ká lè mọrú ìyà tí wọ́n fi ń jẹ wá nílẹ̀ Yorùbá.
Ọdún àwa ara wa náà pẹ̀lú o, ìjọba wọn náà pẹ̀lú. Now, nígbà tí ìyà jẹ bàbá yìí débi kan, kò mọ ohun tó lè ṣe mọ́. Jẹ́jẹ́ mọ̀ pé bàbá yìí, inú odò inú lèmi lè pe bẹ̀yẹ, kì í ṣe tí odò òun ló kù tí bàbá yìí lọ rọra ta aṣọ kan sí tó ń sunú bẹ̀ nígbà tí ò rí ibi lọ, nígbà tí ò yé báwo ló ṣe lè gbélé ayé, tí ó sì rí ibi tó ti ń tajà, wọ́n ti destroy ẹ̀, ilé tó ń gbé wọ́n ti wó dànù. Bàbá tí mò ń sọ rèé.
Can you show me your apartment? Okay, you can go ahead. Let's see where you live. Let's go. Come and see. In my life, I've never seen this kind of thing before. Ẹ wo ibi tí ọmọ ènìyàn ń gbé. Ẹ wo ibi tí ọmọ ènìyàn ń gbé. Ẹ wo ibi tí ọmọ ènìyàn ń gbé tó ń sùn sí torí Ọlọ́run. Let's see the way you sleep. Enter, let's see the way you sleep. Wow. Ẹ wo ibi tí ọmọ ènìyàn ń gbé nítorí Ọlọ́run. This is where you sleep.
Yes.
Wow. This is where you sleep.
This is where I was. Yes, this is where I Yes.
From morning to night. A day sleeping or you rest here?
This is where I sleep there. This is where I live.
This is where you live. It's not where you sleep. This is where you live.
You can see my clothes and you can see all my edition.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ wo ibi tí.
This is where the things.
Okay, all those things that you used to use. Okay, this is where you take your bath.
Yes.
You eat.
Yeah, eat.
Come outside. Come outside. Okay, sir. Can you tell me what happened to you? You doesn't have. What about your kids, your wife? What bring you to here? I want to know what is happening. What caused you? What happened? Just show me something, please. What happened to you? I want to know what happened to you. What about your wife, your kids, your family, your job? What happened? Can you tell me more about you?
What actually happened was that
You can speak louder, sir, please.
So what actually happened was that I was into boat and nut business.
Boat and nut business.
Yes. So when during the Fashola's regime,
Fashola regime, okay.
So he came to where we are doing our business at Ligali Oyorinde.
Ligali Oyorinde.
Oyorinde Street.
okay. Street, okay.
So he came there and he said that, I mean, he sent his officials, to Kai officials to come and tell us that they didn't want us to stay there again.
boys, okay, officials demolish that place. Okay.
I think you understand. So one day they came and seized our market.
Okay.
Arrested us.
Okay.
And took us to Alausa.
Okay.
So when we got there, they asked us to bail ourselves and go and forget about our market, that they will not give us.
They will not give you your market anymore.
Yeah, anymore. So when I came back, I was living at Oniru.
Okay.
Oniru Beach.
Okay.
So as I came back 3 days later, they demolished my house there.
Okay.
At Oniru Beach.
Okay.
At a village.
After you came back from cell.
From cell.
Okay.
With my market seized.
Okay.
My market was not released to me.
Okay.
As I said I should go.
Okay.
At Alausa.
Okay. and you came back?
So when I came back from Alausa.
Okay.
2 days later, when I had nothing to do.
Okay.
I was staying in that my house, the wooden house at Enijeki.
Okay.
Oniru Beach side.
Okay.
So 2, 3 days later, They chased us away from that very place.
Again?
Again. So then they forced me to come to this very place because I had no money, I had no place to stay. Then I had to come here to stay with some boys, some people that had no place again, had no home. So we are all staying here until when some of them left this very place, I will remain few. So I was among those few that remained here. So
What about your kids? Your kids, your son and your wife?
I'm not married yet.
You don't have wife. You have not married yet.
Yes.
Okay. What about your kids?
If you don't marry, how will you?
You don't. If you don't marry.
Ọlọ́run má má fìyà jẹ wá o. Ọmọkùnrin yìí, látijọ́ tí látàyè Fáṣọlá, àtìgbà náà ló ti ń rìn kiri, ní ò ti mọ ibi tó lè lọ mọ́. Ẹ wo ibi tó ń gbé. Bí omi bá wá kún tó kún kọjá àyè, bó bá gbé arákùnrin yìí lọ ńkọ́, kí ni ká ti wí? Mo mú fọ́tò yìí, mo mú fídíò yìí wá láti fi hàn wá ìyà tó ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ rèé o ní Nàìjíríà. Gbẹ̀yàn kọ́lé tí wọ́n wó dànù, tó tún padà lọ, tó tún lọ kọ́lé onípákó síbì kan, tó tún lọ bá bẹ̀, tó tún wó ibi tó ti ń tajà, takasù tún gbé. Kí ló wá kù? Bàbá yìí tiẹ̀ ó lẹ́mìí ni, ó lẹ́mìí ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n á ti bẹ́ sódò, wọ́n á ti commit suicide. Ní ìtọ́ wá jẹ́ pé suicide sì ó ti di tọ́rọ́ fọ́kálé. Àfẹ̀síkọ̀rọ̀ bàbá yìí náà má já síbẹ̀. Ọlọ́run wà nídìí ó já síbẹ̀. Ọlọ́run á gbé olùrànlọ́wọ́ dìde sí i lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn bi mí léèrè pé arábìnrin àná tá a gbé wá nínú ìṣẹ̀lẹ̀ ńlá lánàá, ẹlẹ́ẹ̀nídìí àkáǹtì ẹ̀. Mo ṣẹ̀ ń rí comment yẹn ni. Lágbára Ọlọ́run, máa ṣiṣẹ́ lé lórí, máa gbé àkáǹtì ẹ̀ wá láìpẹ́ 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 wá fún wa lágbára Ọlọ́run. Máa post ẹ̀ sí fídíò tí n bá ṣe, tàbí kí n dídì ṣe fídíò pé àkáǹtì ẹ̀ rèé o, ẹni bá fẹ́ dá obìnrin náà lóhùn tó fẹ́ rí. N tó ń ṣe mí ò ju pé dáwó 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 ń gbogbo ìgbà ni mò ń sá fún. Irú bàbá yìí náà sì kò sí tó burú. Bàbá rẹ̀ ní sọ pé ẹ lọ bá wálé fún kẹ́ mú lọ bẹ̀ kárẹ́ǹtì ilé fún, kò burú. Àmọ́ èmi ò fẹ́ máa dẹ̀yìn fáǹsì láàmú gbogbo ìgbà. Ìjọ ò lẹ̀ sì dá kan fáláboyún náà. Aláboyún ọ̀hún mo wà lọ, ọ̀rọ̀ sáṣe ségesège ọ̀dọ̀ pásítọ̀ tó wà ìyẹn lòun ò sí lé dí sí owó ẹ̀ wà ní àkáǹtì mi. Mi ò tí fojú mi kà aláboyún yẹn báyìí. 300 plus la gbà fún. A pè wọ́n pé wọ́n gbé call, kì í dẹ̀ ṣe owó mi. Tí n bá ti wá rí wípé a try ẹ̀, àríbi gbé lọ, irú àwọn ẹni báyìí mi a fi settle wọn. Irú obìnrin àná yẹn, mo lè fi settle, mo lè pè é gbà lọ́nà tiẹ̀, á jẹ́ pé wọ́n lọ́lọ́ ń kọ́ mọ́. Mo mọ ibi tí pásítọ̀ yẹn wà báyà débẹ̀ tójú rí nìbàdàn, outskirt Ìbàdàn gangan ni. A sì try try try, àdébẹ̀. Kódà mo miss Jímọ̀ ǹjọ́ yẹn pàápàá nítorí wọn tí wọ́n dá mi jókòó tí mo jókòó dànù. Gbà mo rí pé lẹ̀ ń ṣú là ń bọ̀ nílé, àwa ń bọ̀ nílé tán, pásítọ̀ yẹn ṣẹ̀ wá ń pè mí láti bí over 5 hours tá a ti lọ jókòó dànù. Nígbà tá a délé tí mo gbé call, bí ò tún ṣe pè mọ́ nìyẹn o, bí ò ṣe gbé call mi mọ́ dọ̀la. Mi lè fẹ́ jẹ, mi lè fowó rẹ̀ ṣe ká tó fowó ra yàgò lọ́nà. Ó wù wọ́n kán dá tọ́jú obìnrin yẹn ni. Kódà obìnrin náà wọn jẹ́ àárí níjọ́ náà. Mo tẹ̀ ti gbàgbé kí n sọ pa ẹ̀fẹ́ yẹn ara lé. Owó ẹ̀ wà náà kan 320, 320 la gbà fún. Ó wà ń bẹ̀ dọ̀là, mi ò fọwọ́ kàn. Ó wà nù Universal Empowerment Fund tá a fi ń bá wọn gbà. Mo ti lé bẹ́ẹ̀ lé òun lónìí. Ọlọ́run bá dẹ̀ sọ pé òun kọ́ àwa lòmíì fi fún, kò jù bẹ́ẹ̀ lọ. Owó tó bá ti jówó tá a dájọ́ bẹ́ẹ̀, mi kì í fọwọ́ kàn torí kì í ṣowó mi. Títóbìnrin yìí mi ń bá sọ̀rọ̀ lánàá, àmọ́ Ṣé kí n tó wá tún gbé mi wá pé ẹ̀ tó wá dáwó? Ah, mi ì fẹ́ sọ nísìtẹ́yìn èèyàn wá fẹnu ara yín sọ yìí. Bàbá rẹ ní nífẹ̀ẹ́ sí máa investigate lórí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n send fídíò yẹn sí mi náà ni. Ìmọ̀ ibi tó ti wá, mi ì mọ̀ source ẹ̀, but máa ṣiṣẹ́ lé lórí lágbára Ọlọ́run. That is that. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ kan bàbá lónìí. Ẹ bóyá ẹ lè gbọ́ pé wọ́n gbé PA governor kan, ìyẹn orúkọ governor, mo fẹ́ wá ìlú tó jẹ́ ní o, former governor Rotimi Akeredolu, Rotimi Akeredolu, governor Èkìtì State kọ́ nìyẹn, former governor Èkìtì State, ẹni tó rúkọ ẹ̀ ń jẹ́ Richard Ọmọṣẹ́yìn. Sátidé tó lọ yìí làwọn atiláwí gbé e. Kódà àwọn mẹ́fà ni wọ́n lọ gbé. Richard Ọmọṣẹ́yìn, àwọn ni former aide sí former governor Ondo State, Rotimi Akeredolu. Ṣé Ondo State ni Rotimi Akeredolu ti jẹ governor láyé Rotimi Akeredolu? Ah, Rotimi Akeredolu sì wà bẹ́ẹ̀. Ajẹ́pẹ́ nìyẹn, former aide ni, ó ti kúrò nípò, òun ló kúrò nípò. Rotimi Akeredolu sì wà bẹ́ẹ̀ yóò wá. So ẹni yẹn, mo rò pé wọ́n fún nípò tẹ́lẹ̀. Fúlàní kẹrin, mo ń sọ fún wa pé Yorùbá mú pàṣẹ ara wọn lẹ̀ fún Fúlàní. Wọ́n gbá research máa yẹn, wọ́n rí i pé eléyìí tí wàá jọba rí, wọ́n dẹ̀ lọ, wọ́n lọ gbé e. Ní tó wá ń bí mi nújù ni pé wọ́n ní kó san 100 million kí wọ́n tó release ẹ̀. Èyí lè sọ pé àwọn Fúlàní yìí ṣe ni, mi dẹ̀ lè sọ pé wọn ò ṣe. Tá a bá yọwọ́ pé Governor Rotimi Akeredolu ń try lórí ọ̀rọ̀ àwọn ní Fúlàní, ń bá sọ pé àwọn ẹni yẹn gan ló yẹ kán gbé lóòótọ́. Irú àwọn ọlọ́lá, irú àwọn tó ti wà níjọba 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 bẹ́ẹ̀ ní káwọn Fúlàní yẹn máa gbé. Bóyá orí wọn á jẹ́ pé wọ́n á gbọ́ ń tà ń pariwo, wọ́n á dẹ̀ rí i pé kì í ṣe ṣeréṣeré. Olóyè Sunday Igboho wá fìbínú sọ̀rọ̀ lórí gbígbé tí wọ́n gbé arákùnrin tó tún ní kó lọ mú 100 million wá. Olóyè Igboho ní ó rèé o, àtàwọn governors àtàwọn ọba wa, wọn ò ní interest. Ó ní wọn ò ní interest nínú ọ̀rọ̀ ní Fúlàní dé. Ó ní tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, kí wọ́n wo bí wọ́n ṣe ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, tí wọ́n ń gbé wa léèyàn, tí wọ́n ń bá àwọn obìnrin wa sùn, tó ń rape wọn, tó tún gbowó ńlá lọ́wọ́ wọn. Wọ́n ní inú Twitter lolóyè Ìgbòho ló kọ ilé sí, inú Twitter ẹ̀ ló kọ sí pé all Yorùbá monarchs, government and others in the position to make changes are mute. They don't care about us. Let us all join hands together and raise our voices. Nítorí Ìgbòho sọ nìyẹn pé sẹ́ àwọn arábí yóò ní interest inú wa. Ah, ọmọkùnrin má kúkú jẹ́ ni Ọlọ́run, ó má kú try o. Ẹ wo ibi tó wà yẹn pẹ̀lú ẹ̀ náà, ààrẹ ò gbà á, ààrẹ sì bù máa sọ ntọ́ tí Fúlàní ṣe fún wa yìí. Bẹ́ẹ̀ làwọn kan wà nípò lọ ń rówó ọ̀fẹ́ níwọ̀n díẹ̀, kódà wọn ò ṣàdúrà kó lọ ńlẹ̀ mọ́ torí nǹkan rí. Wọ́n kórìíra wa bàjẹ́ bá a ṣe sọ̀rọ̀ Yorùbá Nation. Ó dá mi lójú pé former aide tí wọ́n gbé yìí, ìbàjẹ́ 50 million náà gbà lọ́wọ́ ẹ̀, ìbàjẹ́ 30 million, mílíọ̀nù tó wù orí kí wọ́n gbà, ó dá mi lójú pé orí tiẹ̀ náà àpé wálé sí pé à ìta ara bí ìsọ lóòótọ́, òótọ́ ọ̀rọ̀ mà ní, torí òun náà ti fojú winá. Àwọn governors, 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 káwọn Fúlàní yẹn dẹ wọ́n kán gbé wọn, àwọn ọmọ wọn kán dẹ wọ́n kán gbé wọn, kán fà wá mẹ̀kúnnù sílẹ̀. Àwọn ò sí di owó, àwọn òrówó kó jẹ. Àwọn ministers, àwọn senators, àwọn House of Reps, àwọn governors, àwọn ní kán lọ máa gbé àtàwọn ọmọ wọn. Ẹ̀rí kórí wọn á pé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yìn á rí pé ẹsẹ̀kẹsẹ̀ làwọn governors yẹn máa yílu ẹnu padà. Ẹ̀yìn ẹ jẹ́ kán gbé governors méjì. Àwọn Fúlàní yẹn náà dẹ̀ mọ̀ wọn ara wọn. Àwọn tí wọ́n máa jẹ́ kọ́wọ́ tó àwọn, wọn ò ní gbé wọn. Tó bá gbé governors méjì mẹ́ta sìn, ẹ rí pé wọ́n á dọwọ́ rú fún wọn. Bọ̀tọ́rí bá mẹ̀kúnnù ni wọ́n sì ń kó wọn kí ẹ̀ wọ́n bá pa yín tán, He doesn't care ní as much táwọn ẹbí wọn ti safe. Irú èdè tán gbé yìí sìn àti ní plus one Yorùbá Nation tó ló dá mi lójú pé kò ní í padà dé láéláé kó máa pariwo wọn Nàìjíríà. Èyí tó dá mi lójú gba àti rí n tó fojú winá lọ́hùn. The funniest part ni pé ẹni tí àwọn arábí bá wa gbé tó máa fi kú ló máa máa rántí. Mo bá kan sọ̀rọ̀ náà tí wọ́n lọ tán dé tán lọ Àràfà, kò fọ́nì tí wọ́n lọ Àràfà tán dé láyọ̀, torí pé ibi tí wọ́n lọ yẹn, ajá tó relé ẹkùn tó bọ̀ ni o. Lójú yín náà wọ́n máa pààyàn síbẹ̀. Èmi súnmọ́ àwọn tó ń gbé, gbogbo àwọn tó ń gbé máa ń lọ interview ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Tẹ́lómi bá ròyìn tójú ẹ̀ rí fún wọn fún yín, ẹ̀yin náà mọ̀ pé àánú Ọlọ́run ló kàn ṣàánú ẹ̀ tí wọ́n fi dé láyọ̀. Tó bá gbẹ́ni 10 pẹ̀lú ògo Ọlọ́run, Fúlàní apá mẹ́rin, wọ́n á fi mẹ́fà lẹ̀, tàbí kán pa mẹ́fà kán fi mẹ́rin lẹ̀. Àwọn tí wọ́n wá dé yẹn, they will live in that stigma for life. In fact, wọ́n máa máa recollect nǹkan tó ń rí bẹ̀ yẹn títí tó máa fi kú ni. Kódà tó bá ń sùn, wọ́n á máa lá lálàá. Tí wọ́n bá ń sùn, wọ́n á máa fi lálàá. Ṣẹ́ni tó yìnbọn pa lójú ẹ̀ lójú wọn ni kò sọ, àbóbìnrin tó ń ṣojú wọn gé lára, gé nǹkan ara ẹ̀ lẹ́yìn tó ti pa tán, ṣé yẹn ni kí wọ́n sọ? Tọ́lọ́ máa ṣọ́ wọn dé láyọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa fi kú, memory yẹn máa wà ní brain wọn ni. Irú ẹ̀ náà ní tẹ̀lé ìtọ̀gbẹ́ni tó gbé yìí ní ìsìn tó bá pa sọ́hùn o, tọ́lọ́mbá ní kan rí láyọ̀ o. Wọ́n bá jàjà túlẹ̀ pẹ̀rẹ́ báyìí, I am too sure máa kọ́ gbé lẹ́nu, akọ́ sálọ lóyìnbó náà. Bó bá wá dé, mo mọ̀ pé òun á máa tiẹ̀ bá wọn sọ nísìn. This time around, plus one ló máa jẹ́ fún wa. Bóun náà bá ti ń bá wọn bú wa tẹ́lẹ̀ wípé ẹ̀yin tẹ́ pé Yorùbá Nation ẹ̀ dá lóru, ó dá mi lójú pé òun á pàlú ẹnu dà nísìn, á yílù ẹnu padà sí i. Olóyè Ìgbòho wà ń bẹ̀ yẹn, ó tún sì wà concern lórí tó ṣẹlẹ̀ sí Yorùbá. Wọ́n ti gbé deputy VC láìpẹ́ yìí. Who is who? Àwọn ẹni yẹn ti ń dọ́gbọ́n kọwọ́ bọ̀ wọ́n lára díẹ̀díẹ̀. Tán bá wá gbọ́n, tọ́lọ́n bá fẹ́ràn wá lọ́wọ́ dáadáa, kí wọ́n graduate, kí wọ́n lọ Aso Rock, kí wọ́n lọ sáwọn governors villa, àwọn government villas káàkiri, kán máa lọ bọ́ọ̀rì governor gbé, kán dẹ ọdẹ ọmọ wọn. Tán bá ń ṣe bẹ́ẹ̀, àwọn senators, àwọn House of Reps member, bí wọ́n bá máa gbé méjì mẹ́ta nu wọn, I am too sure in tá n pariwo látijọ́ yìí, in fact, wọ́n á wo ọ̀dọ̀ wa. Kí wọ́n tún wá ṣe dáadáa, kí wọ́n lọ ààfin àwọn ọba tó lórúkọ dáadáa lẹ̀ Yorùbá, kí wọ́n wá bíi mẹ́ta mẹ́rin inú wọn gbé, kán gba bí hundred hundred million lọ́wọ́ wọn. Ẹ̀rí pé kíá ni wọ́n máa yílu ẹnu padà náà, wọ́n máa pariwo Yorùbá Nation sí, nítorí pé mẹ̀kúnnù ni wọ́n sì ń gbé, mẹ̀kúnnù ló sì ń fojú winá, ló jẹ́ kí n tó ń ṣẹlẹ̀ yìí sì máa ṣẹlẹ̀ náà. Ṣe lọ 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 sásọ̀rọ̀ kan lọ bá bàbá sòdodo ọ̀rọ̀. Ẹ̀rí pé nísìnyí gbogbo àwọn tí wọ́n support ẹ̀ tọ́wọ́ bẹ̀ sí ní gbérú wọn sí, kíá ni wọ́n máa lọ kí fún l'Àbújá pé ọ̀gbẹ́ni, àwọn èèyàn wọn ti ṣe wá jẹ́ ẹ Yorùbá ní ìjì tó jà tó bá gbé mẹ̀kúnnù tó gbáráàlú, wọn á ní irun bí lọ́ọ̀lù ni. Ẹ̀yin ẹjọ́ gbọ́mọ ọba, ẹjọ́ gbọ́mọ ọba tàbọ̀ mọ́ ìjòyè lẹ́ẹ̀ máa gbọ́ èèmọ́wọ́lù ó, èèmọ́wọ́lù lẹ́ẹ̀ máa gbọ́, torí pé àwọn ti believe pé àwọn ọmọ ẹni pàtàkì lọ́mọ, ọmọ mẹ̀kúnnù kì í ṣọmọ. La ṣe ń pariwo látijọ́ ìtàn ṣe kí ẹ̀. Governor Dàpọ̀, ẹ ṣe sá o. Tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ bá wa equip àwọn Àmọ̀tẹ́kùn wa, ẹ má jò já Àmọ̀tẹ́kùn nìkan, gbogbo àwọn vigilante náà, ẹ pè wọ́n jọ, ẹ pè wọ́n jọ, ẹ jẹ́ kó jẹ́ joint task force. Ẹ fà àwọn military wálẹ̀, àwọn yẹn ti wà polluted. Kọ́ military àtàwọn paramilitary, wọ́n yẹn ti wà polluted. Mi lè sọ civil defence o, àmọ́ ẹ fọlọ́pàá lẹ̀ káwọn má bà wá dá sí mọ́, káwọn army náà má dá sí, a trust wọn mọ́. Ṣùgbọ́n ṣe rí àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan yẹn, ẹ bá wa equip wọn, ẹ bá encourage wọn, ẹ bá wa empower wọn.
Kẹ́ jẹ́ kí wọ́n fọ́nká sínú igbó yẹn, káwá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. We cannot continue like this. Olólóyè Ìgbòho náà sọ yẹn. Ẹnìkan tí wọ́n gbé yìí nísìn, I am too sure òun súnmọ́ àwọn ìjọba. Èmi náà mọ̀ pé òun náà lọ sọ fún wọn pé ọ̀gá mi nóbì ṣeré-ṣeré ọdọ́. Rótìmí Akérédolú mọ̀, bàbá yẹn mọ̀, wọ́n ń gbìyànjú agbára wọn nínú àwọn governors ilẹ̀ Yorùbá. Àfòun nìkan la rí tó sọ̀rọ̀, òun nìkan la rí tó ń ṣe òfin tí wọ́n filẹ̀, òun nìkan ló dúró tó fi yẹn pé sẹ́ àní ní ọ̀dọ̀ tòun kò sí tó ń jẹ́ pé Fúlàní kó ẹran kiri àárín ìgboro. Mo gbọ́ ní country kan, mi mọ country náà, wọ́n ní of recent wọ́n jail ẹnìkan. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? In fact, jail tó fún gan, long term jail ni. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n ló ó kó màálù wọ̀gboro nílùú òyìnbó. Mi mọ tó jẹ́ nílùú òyìnbó yẹn, ó ń da màálù nígboro lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Mo ní ìlú yẹn kọ́ wá Nàìjíríà, wọ́n á máa convict àwọn èèyàn tó pọ̀ o. Ń bò jẹ́ pé mọ́tò dẹ̀ dúró fún màálù báyìí ní Nàìjíríà, ẹ park báyìí, màálù ó kọ̀ kọjá, first class citizen kọjá lọ́wọ́. Ẹni ọba bí kú kó gbà wọn. Ẹ bá ti rí wọn tó ti dà wọn express ní express. Ẹni bá fẹ́ járọ̀ mi, ẹ lọ sí Long Bridge lẹ́kọ̀ọ́, kẹ́lẹ́ fẹ́ wọ láti Berger pé ẹ fẹ́ wọ Èkó o. Ẹ bá ti kúrò ní Opic, ẹ sábà lẹ́ lọ Berger, ẹ rí wọn báyìí. Express dẹ̀ níbi tí mò ń sọ yọ, ẹ hàn bí ẹ ní dúró, àfi kẹ́ ẹ dúró. Ojú náà wọ́n máa da màálù bọ̀ níbi kára yẹn. Kò sí respect, kò sí respect mọ́ rárá. Fúlàní has wọ́n ti take over Nàìjíríà, wọ́n ti take over ilẹ̀ Yorùbá, wọ́n ti sọra wọn dọlọ́hun. Mo pòwe kan níjọ́sí, àwọn èèyàn níbẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni, the fear of Fulani is the beginning of wisdom nílẹ̀ Yorùbá ń sìn. Olóyè Ìgbòho, ẹ ṣeun o, òdodo ọ̀rọ̀ lẹ sọ. All our monarchs, they have no time. Wọn ò lè sọ̀rọ̀. Yorùbá ní tẹnu bá jẹ ojú àtì. Òwe yẹn yẹ kó ti yé gbogbo èyí tẹ̀ ń wò mí. Bẹ́ẹ̀nu bá jẹ ojú àtì. Èní nìyẹn lẹ́ẹ̀kejì. Ṣé kí wọ́n sọ̀rọ̀ kan stop owó oṣù wọn? Ń gbò jẹ́ pé wọ́n dẹ̀ sanwó oṣù fún ọba ní nísìn. Ìjọba tá a dẹ̀ sọ ìlú máa sanwó oṣù wọn. So ọba tó bá sọ̀rọ̀, ìdá kan dethrone ẹ̀, kan yọ. Bẹ́ẹ̀ rí tó ṣẹlẹ̀ sí Nasiru El-Rufai. Ṣé ẹrù náà El-Rufai kọ̀? Kí lórúkọ former governor, former ọba Lamido Sanusi, former ọba Kano? Wọ́n yọ bí ẹni yọ jìgá ni. Nígbà tó ti ń sòdodo, wọn like sá máa gbá wọn parọ́, máa sọ fún wọn pé nǹkan ṣe yẹn ni the best. Bírú mi ìbájọba, gbogbo tá a sọ, wọn á ti yọ mí tipẹ́. In fact, wọ́n á tiẹ̀ tún yọ èmi dànù tipẹ́ gan-an, wọ́n á ti yọ èmi tipẹ́ dànù gan-an tẹ́ lè fi rú mi jọba náà. Ètò rákì jẹ́ lé wa lọ́wọ́ tí wọ́n bá tó jẹ́ pé kò gba tiwọn tó sòdò, ayọ̀ dànù níjọ. Èyí tó ṣe fún Lamido nìyẹn, àbí? So àwọn ọba wa ò dẹ̀ ready kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn. They want to be ọba till they died. Wọ́n bá pa gbogbo subject wọn tán, ọkọ̀ rẹ̀ tì náà ni wọ́n ń ṣe eré ni. Ṣẹ́yìn tẹ́ sáà sọ salary wa ni, ṣèbí salary wọ̀ ṣáà ní dúró, ẹ máa ṣe wọ́n bá ṣe wù yìí. Ẹ yẹn system yẹn ni àwọn ọba wa ń lò. Ìgbòho ṣe sọ pé kódà àwọn monarchs, àwọn ọba wa àtàwọn tá a fi ṣolórí, àwọn governors, àwọn senators, àwọn House of Rep member, kò sí tún kàn wọ́n. Àwa yẹn náà dẹ̀ ló máa tún padà wá bá ká dìbò fún wọn. Ẹ ó máa dùn mí pé orí ọ̀pọ̀lọpọ̀ máa tiẹ̀ pé o. Ṣé ìyà tó fi ń jẹ wá ìgò ti tó kí wọ́n déwájú wa ká yọ òkò, ká lẹ̀ wọ́n lóko bí wèrè pé igbó lẹ̀ ń bọ̀? Etí yìí díẹ̀ gbọ́ pé Fúlàní ń gbé wa, ẹ̀ tún máa bọ̀ pé ká wá dìbò fún yín. Ṣùgbọ́n tá a fẹ́ sọ bẹ́ẹ̀, àwọn náà mọ nǹkan tó jẹ wá lẹ̀ Yorùbá, wàláì wọ́n mọ̀. Tẹ́ máa rí owó tuntun yìí nísìnyí tánṣẹ́ kò dé yìí, tẹ́ máa rí tó máa jẹ́ bale agánrán bí wọ́n ti lọ pa ọ̀tọ́ sí bí àṣà kà mọ́. Tó bá gbé dé báyìí tí wọ́n tún gbé tẹ́ tún rí rice, ṣẹ́ni tẹ́bí dẹ̀ ti pa tó jàjà fojú kan rice pé á ti fi calculation sí 5,000 tán pín ike rice méjì yìí. Ah, àwọn ọmọ mi máa lọ mọ́ nílé kí á là máa gbà láwọn náà bá máa pariwo àwọn ló lè ṣe o.
A ti gbàgbé pé à ń ta future wa ní 5,000 yẹn. À ń ta future wa ní ike rice kan. Bónítàn bá dẹ̀ débẹ̀ tí ó ṣọ̀nà, ẹ ti gba ike rice kan. Ike rice kan ló fẹ́ fi ṣọ owó ike rice kan ló fẹ́ fi ṣọ̀nà ọdún 4. Ẹ dẹ̀ ti gbà, ẹ ti jẹ́ so kò nídìí mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe pé fún kò lè ràn. Nítorí pé ikú kì í jẹun ẹni kó tún pa ní ní àdó àṣepọ̀ òwe ní lọ́dọ̀ Yorùbá. Ikú kì í jẹun èèyàn náà, but Yorùbá ló pòwe bẹ́ẹ̀. Ẹ ti jẹun wọn. Ẹ̀yin ò mọ̀ pé ohun tó ń fún yín yẹn, wọ́n fi ń rògùn, wọ́n fi ń ṣoògùn képè márùn àwọn ni. Wọ́n bá fún yín 10,000, 10,000 tẹ́ gbà yẹn sì èpè ké bá ṣe pé ẹ ti gbowó lọ́wọ́ wọn, kò èpè yóò lè rọ wọn. Fúlàní ìbàdàn di gbé jù bẹ́ẹ̀ lọ, ẹkú gbowó kẹ́ tó gbé wọn síbẹ̀. Wọ́n tún bọ̀ lọ́dún 4 míì, wọ́n tún fún irú owó yẹn tún gbà á. Ọ̀ǹtí tá a bá tó gbọ́n, tá a gbàrú ẹ̀ mọ́, tá a sọ pé ó tó gẹ́ o, bí ìtàn ṣe ń Kwara jọ sí. Ẹ rí i pé ń gba gbogbo Kwara parapọ̀ tí wọ́n ṣe ó tó gẹ́, ṣé nǹkan fẹ́ ṣe kò tó wọn lọ́wọ́? Bó tiẹ̀ ti kò jẹ́ pé yà náà nìyẹn tó fi ń jẹ wọn bẹ́ẹ̀ tí wọ́n padà gbára wọn lọ́wọ́ Sàràkí. Báwa náà bá ṣe bẹ́ẹ̀ all together this time around, tá a ní gbogbo lẹ Yorùbá yóò tó gẹ́, ẹ̀ rí i pé nǹkan á ṣẹlẹ̀. But who is to bed the cat? Ta ló máa ṣe bẹ́ẹ̀? Àfikọ́ lọ́wọ́ Elédùmarè gbà wá. Olóyè Sunday Igboho nìkan kọ́ ló wà láyé o. Àwa tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí nìkan náà kọ́ ló wà láyé. Ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀, kájọ ṣe no sí ikú òjijì Fúlàní by saying Yorùbá Nation la fẹ́. Ó dẹ̀ dá mi lójú wípé sẹ́ ń tá a fẹ́ yẹn á padà tó wa lọ́wọ́ ọjọ́ kan, torí ẹnìkan, nítorí future àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa tó ń bọ̀. Ẹ lọ wo gbàgbèjì àwọn èèyàn náà wà ní òyìnbó, ohun ọ̀kan wálé kan wá dábìrà. Àmọ́ báwa náà bá wà lu òyìnbó, à ní fẹ́ wálé. Àwa tá a wà bí gan-an, ebẹ́ dọ̀fun àyàfu la fi ń lólé ayé báyìí. Kò síjọ́ kan tí mo fẹ́ jáde máa kọ́ wò taná. Ọlọ́run má jẹ́ kán rántí wàá sábúrú. Ọlọ́run má ṣe wá lẹ́ni tó máa fi kùrù sí ìrànṣẹ́ sí. Àbí èèyàn ó bẹ̀rù kó ní lè free, kálejò lè free. Yorùbá Nation ní solution. Yorùbá Nation, no going back.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Ẹnikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jò mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ.